O ẹ tún kú dédé wòye níbi tẹ́tí láǹfààní láti wo ìkànnì yìí. Ẹ tún káàbọ̀ sórí ìkànnì yìí pẹ̀lú èmi ọmọ yín tẹ nífẹ̀ẹ́, tèmi náà ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ràn yín dáadáa. Àwọn ọ̀rọ̀ tó ti ń lọ lọ́tùn lósì ni àwọn ọ̀rọ̀ tó kan èyí, tó kan èmi, tó kan gbogbo alápapọ̀. Ó yẹ ẹjá tún ṣe bẹ́ẹ̀ ká tún wo ọ̀rọ̀ kan tó ti ń lọ lọ́tùn lósì. Wọ́n ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti kéde wípé lásìkò tá a wà yìí, àyẹ̀wò sí àrùn kan tí a mọ̀ sí HIV àti AIDS lásìkò tá a wà yìí, wọ́n ti kéde àdínkù bá pé láti ọmọ ọdún 18, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti fà wá sí ọmọ ọdún 14. Bẹ́ẹ̀ ni, 18 to 14. Bẹ́ẹ̀ ni pé táwọn ọmọ wọn bá ti lè ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá ti pé ọdún 14, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ní àǹfààní láti lọ ṣe àyẹ̀wò yìí lọ́fẹ̀ẹ́ ló sì bá dé. Wọ́n ní kí ló fà yìí? Wọ́n ní ní ọ̀sẹ̀ tó kọjá ní àjọ kan tí a mọ̀ sí National Council on Health, bẹ́ẹ̀ ni NCH, bẹ́ẹ̀ ni, tí wọ́n ṣe ìpàdé alágbára kan pẹ̀lú ẹni tó jẹ́ mínísítà fún ètò ìlera ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Dókítà Mohammed Pate. Níbẹ̀ ni wọ́n ti sọ ìdí wọn pé lára àwọn ohun tí wọ́n ṣe, tí wọ́n wò níbi ìpàdé yìí ni ọ̀rọ̀ yìí tó náà ṣe bẹ́ẹ̀ tó wà lára ẹ̀. Wọ́n nígbà tí mínísítà yìí sì máa sọ̀rọ̀, wọ́n ní lásìkò tá a wà yóò fẹ́ẹ́ lè jẹ́ pé àrùn kògbóògùn HIV àti AIDS, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéékèèké, bẹ́ẹ̀ ni ìyẹn àwọn ọ̀dọ́, ni wọ́n ṣe kí ni wọ́n bá ni wọ́n ń lúwẹ̀ẹ́ nínú rẹ̀. Bẹ́ẹ̀ ni, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn kò ṣe bẹ́ẹ̀, wọn kò kọbi ara sí i lásìkò tá a wà yìí. Ó ní ṣùgbọ́n ìjọba àpapọ̀ ti ṣetán pẹ̀lú ìbáṣepọ̀ pẹ̀lú àwọn ilé ìwòsàn aládàáni, ilé ìwòsàn ìjọba lọ́tùn lósì láti ṣe kíni, láti mú àdínkù bá ọ̀rọ̀ yìí. Ó tẹ̀síwájú pé ní ọdún 2014, àwọn tó ṣe bẹ́ẹ̀ tí wọ́n ní àìsàn yìí ló ṣe bẹ́ẹ̀ ló ń ga sí i lọ́dọọdún lọ́dọọdún. Ó ní ṣùgbọ́n lásìkò tá a wà yìí, ìjọba àpapọ̀ ti ṣetán láti ṣe kíni, láti mú àdínkù bá. Kò tún ní jù báyìí lọ lábala yìí. Kí tiẹ̀ làríwòye yín lórí ẹ̀? Ṣé ǹjẹ́ lóòótọ́ ni pé àìsàn yìí ó ṣe bẹ́ẹ̀ ó gògò, pàápàá jùlọ láàrin àwọn ọ̀dọ́ lásìkò tá a wà yìí? Ní àtayọ̀ kò ní ọ̀làdẹ̀ nínú kankan wa ó dàbọ̀.